Láti ìkànnì Melody 100.7 FM nílùú Ìbàdàn, aago 12 ọ̀sán ti lù.
It's midday from Melody 100.7 FM, Ibadan, Oyo State, Nigeria.
We are the newest in your city, the station that brings real entertainment. Melody FM 100.7 Ibadan. StayCoolWithMelody. Melody FM 100.7. StayCoolWithMelody.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan. News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
Good afternoon. This is Melody 100.7 FM. Here is the 12 noon world news as read by Mobola Badekale. First, the news major headlines. United States President Trump's tariffs risk economic turbulence and voter backlash. Israeli police say one killed in Haifa bus station knife attack. And on sports news today, Vinicius Jr. wants new Real deal amid Saudi interest. And now the news in details. United States President Donald Trump has been threatening major tariffs on America's two largest trading partners, Canada and Mexico, for more than a month, and it now appears that the day of reckoning is at hand. The risk for the president is the sweeping tariffs, which also target China and may drive up prices for businesses and consumers in the months ahead, damaging the health of the United States economy. The economy and inflation is at the top of voter concerns as President Trump promised to address it as he stormed back to the White House, partly on the back of lingering discontent about soaring prices early in the Biden presidency. Trump can comfortably boast that he has delivered many of his most striking campaign promises, including slashing federal jobs, stepping up immigration enforcement, and recognizing two sexes only. But on inflation, the new Trump administration has made little or tangible progress. An Israeli man has been killed and four other people have been wounded in what police say was a terrorist stabbing attack in the northern Israeli city of Haifa. Police said an Israeli Druze man attacked civilians with a knife after getting off a bus at Amfrat Central Station and was shot dead at the scene by a security guard. The victim who died was named as Azan Dahamsha, 40 years old, of 70 years old, from the predominantly Arab town of Kafr Kana. Paramedics said three of the wounded, a 15-year-old boy, a man and a woman in their 30s, were in a serious condition. The attacker was from the Shefayim, another mainly Arab town, and had recently returned from abroad, as police said, without specifying a motive. Israeli Druze leaders condemned the rare attack by a member of the community.
Still in the news this afternoon, behind the imposing doors of the world's oldest scientific academy, the Royal Society, confidential talks have been taking place. The gathering of 150 members yesterday evening was effectively a crisis meeting held amid a growing campaign urging the society to expel its most controversial member, Elon Musk. Over the last 9 months, many scientists have raised concerns about the billionaire's behavior, which has been called a threat to science. Most recently, in his senior role in President Trump's Department of Government Efficiency, Mr. Trump has overseen unprecedented funding cuts to scientific research in the United States. He has also been accused of sharing misinformation on his social media platform, X, formerly known as Twitter. And finally, in the world of sports, Vinicius Junior says he is leaving the dream at Real Madrid and wants to sign a new deal with the Champions League holders. The Brazil forward has 2 years left on his current contract and is rumored to be a transfer target for the and has won 3 La Liga titles and the Champions League twice. Real continued their defense of the European crown today when they host neighbors Atletico in the first leg of their last 16 tie, and Vinicius goes into the game with 102 goals from 300 appearances for the club. We've now come to the end of the world news at noon from the studios of Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news is compiled and produced by Boluwaji Ogumola and Anu Kolajo and is edited by Temitope Brema. I am Mobola Badekale. Good afternoon and thank you for listening.
Melody 100.7 FM. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́. Melody FM Ìbàdàn.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, ìkànnì Melody 100.7 FM Ìbàdàn lẹ́ ń gbọ́ yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín. Ọlábísí Ọládìméjì lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àṣẹ owó orí tí Donald Trump pa lè mú àkóbá bá ètò ọrọ̀ ajé tí àwọn olùdìbò sì kọ̀yìn sí. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Israel ní èèyàn kan pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìkọlù tó wáyé ní ibùdókọ̀. Ní agbọn eré ìdárayá, Vinicius Junior fẹ́ ìwé àdéhùn míì pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti ń dúnkokò owó orí mọ́ orílẹ̀-èdè Canada àti Mexico, àwọn tí wọ́n ń ṣe olùdókòwò méjì gbòógì fún ilẹ̀ Amẹ́ríkà. Ìdúnkokò ọ̀hún náà ló ti ń wáyé láti bí oṣù kan sẹ́yìn. Owó orí náà ló fi ojú sun ilẹ̀ China tó sì ṣeé ṣe kí ó mú àfikún bá owó ọjà àti owó àwọn tí wọ́n ń rà á. Èyí ni ó ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé ilẹ̀ Amẹ́ríkà. Ètò ọrọ̀ ajé àti bí nǹkan ṣe gbé owó lórí yìí ló ti ń kọ àwọn èèyàn lóminú tí ààrẹ Trump ní òun yóò wá ojútùú sí pàtàkì nínú ọmọ ẹgbẹ́ náà Elon Musk. Láti nǹkan bí oṣù 9 sẹ́yìn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti ń fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ìwà tí Elon Musk hù, èyí tí wọ́n sọ pé ó léwu fún ìmọ̀ sáyẹ́ǹsì lágbàáyé. Ọ̀gbẹ́ni Elon Musk ni wọ́n sọ pé ó jẹ́ adarí ètò tí wọ́n ṣe tí wọ́n fi ń gé owó tó wà fún ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nílẹ̀ Amẹ́ríkà. Lábẹ́ ìṣàkóso Donald Trump, Bẹ́ẹ̀ ni wọ́n tún fi ẹ̀sùn kàn án pé kò sí òótọ́ ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ tó fi sí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀. Ní agbọn eré ìdárayá, agbábọ́ọ̀lù Vinicius Junior ní àlá òun wá sí ìmúṣẹ pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Ó ní òun ṣetán láti kọwọ́ bọ ìwé àdéhùn míì pẹ̀lú wọn. Agbábọ́ọ̀lù náà tó ń gba ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Brazil ni ó ní ọdún 2 sí tí yóò lò ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid, àmọ́ tí àhesọ ọ̀rọ̀ kan ní ó ṣeé ṣe kí ó lọ sí inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi. Vinicius ló fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flamengo sílẹ̀ tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ní ọdún 2018, níbi tó ti gba ife ẹ̀yẹ ìdíje La Liga lẹ́ẹ̀mẹ́ta àti ìdíje Champions League lẹ́ẹ̀mejì. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ, àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Àṣẹ owó orí tí Donald Trump pa lè mú àkóbá bá ètò ọrọ̀ ajé kí àwọn olùdìbò sì kọ̀yìn sí i. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Israel ní èèyàn kan pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìkọlù tó wáyé ní ibùdókọ̀. Ní agbọn eré ìdárayá, Vinicius Junior ní òun fẹ́ ìwé àdéhùn mìíràn pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé lọ́sàn-án tòní.